Abuse among youths in the state.
Law enforcement agencies, we are not as spirits. You don't expect us to be everywhere. You don't expect us to be everywhere. So, by the grace of God, you need to do something about this.
Islam prohibits drug abuse. But the challenge that we are facing today is a complex one, unlike before.
And these days, even cultism have been brought to the city. We have miscreants, vulcanizer, mechanic, and all what have you that are equally part of this. The only promise we are going to make is that we are not going to rest on our horse until we stamp this out of our various local governments and the state.
We're also thinking of establishing community therapy, referral and counseling center. We understand that not all of them need to be institutionalized. Some of them just need to be talked to. Some of them just need out of clinic therapy. Some of them are so afraid and ashamed to go to hospitals, but when we have a community centers where they can go to access professional therapy and counseling, we felt it's going to help us in addressing this issue.
According to the National Drug Law Enforcement Agency NDLEA report in 2021, tobacco, alcohol, cocaine, heroin, diazepam, amphetamine, and codeine are among the most commonly abused drugs among the youths in Nigeria. Adetola Kayode, LTV News.
The Lagos State Local Government Service Commission has held a summit on how to enhance service delivery at the grassroots. Correspondent Olumide Ojo reports.
Gathered at the Epe Jubilee Chalet for the Local Government Service Commission Summit was the chairman and commissioners of the Lagos State Local Government Service Commission, local government chairmen, local government staff from across the 20 local government councils and 37 local councils development areas across Lagos State.
Local government administration.
Chairman, Lagos State Local Government Service Commission, Honorable Kamal Baiyewu, spoke about the aim of the summit.
It is for us to bring ourselves together, all the stakeholders within the local government administration, chairman of the council, council managers, council treasurers, permanent secretaries, and we have invited others from different spheres that have something to do with the local government so that we all can put heads together and share and have a way forward for the local government administration in Lagos State.
The sessions were interactive with council chairmen, staff, and lecturers cross-fertilizing ideas on how best to improve local council service delivery to residents.
It's about strengthening the process. It's about enhancing sustainability in delivering the mandates of the chairman of the local government. It's essentially to build capacity of the workforce in the local government and the LCDAs.
So it's a way of bringing people together, particularly for team bonding. We have here with us local government chairmen and the council managers, the council treasurers, heads of units in the local government. Is a way of charting a better way forward in all local governments.
The very strategic role of local councils, the closest to the grassroots, was highlighted by some speakers at the summit.
We have here critical stakeholders in the local government administration, and these are the people that can make things happen in the local government. This is what will move the local government forward, and we should be having this periodically.
When you have a gathering of this nature, you expect that it will lead to improved service delivery ultimately. We are hoping that when we leave here, our people will be better for it because there will be better delivery of service. We are, like I said, we are sharing ideas, we are learning from ourselves on how we can do better as functionaries of local government.
The federal government is pushing for full autonomy for local governments across the country to operate fully as an independent third tier of a true federal system.
Nigerians believe that its Taekwondo representative at the Paris Game, Elizabeth Anyanacho, will win a medal at the 2024 Olympic Games in Paris. Sports correspondent Ijeoma Chigbu tells us more.
Nigerian Taekwondo athlete Elizabeth Anyanacho created history by becoming the first female athlete to qualify for the Olympic Games back-to-back. The 2019 African Games bronze medalist pummeled Julie Masangi of Kenya in round 2 of the minus 67 kg at the 2024 African Taekwondo Olympic Qualification Tournament in Dakar, Senegal. The Nigerian Taekwondo sensation won a gold medal at the African Games in Ghana. Nigerian Taekwondo Grandmaster Ferguson Oligbo said Elizabeth, who will compete for honors in the minus 67 kg, has what it takes to make the podium in Paris. He said her performance in Ghana shows she is ready and focused for the task in Paris.
But this time around in Paris 2024, she's going as an African champion. She's going as an exposed and an experienced athlete. She's been competing around the circuit for the past 2 years or so, and she has clearly shown that she's now stable. She has been training in Germany for some years now, and I want to believe the experience she has garnered is going to come to bear. We are looking at her performing very well and, if possible, picking up one of the medals.
The victory in Ghana was Nigerian's first Taekwondo gold at the competition, and it came after Anyanacho defeated Africa's number one ranked Taekwondo athlete Mohamed Anya of Egypt in 3 rounds to claim the gold medal in Accra and upgrade to the bronze she won in Rabat, Morocco at the 2019 African Games. Ferguson Oligbo, who is the president of Panama Nigeria, said over 50 participants are expected in this year's edition of the Panama Taekwondo Kiddies Poomsae Challenge. The grassroots event is to expose both Nigerian and West African athletes in the sports for better performance. The tournament also helps in the development of coaches and referees.
Since last year, and we're trying to develop and discover children who can become champions in Poomsae in the African cycle, because right now in the Africa Games, we have up to 8 categories that Poomsae medals are available. So we don't wait until it becomes too late. I believe that if we start from now, in the nearest future, we're going to have a lot of champions coming out, since we have up to 8 categories for picking up medals in the Africa Games.
The Kiddies Poomsae Challenge holds at the National Stadium, Surulere, Lagos, on Saturday.
That's the news at 4. For more news, please connect with Lagos Television on these social media platforms. Please remember to call Lagos toll-free lines 767 or 112 in case of emergencies. Thank you for watching the news.
Ẹ kúrọ̀lẹ́, èyí ni ìròyìn láti iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Modúpẹ́ Àlí. Bí àṣìlò oògùn ṣe ń peléke sí i láàárín àwọn èèyàn orílẹ̀-èdè yìí, pàápàá láàárín àwọn ọ̀dọ́, nílò kí a gbé ìgbésẹ̀ ní kíákíá kojú ẹ̀ tí a fi dínkù jọjọ. Obìnrin àkọ́kọ́ nípínlẹ̀ Èkó, Dókítà Ìbíjọkẹ́ Sanwó-Olú ló sọ̀rọ̀ yìí níbi ìpàdé pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ tí ó wáyé ní Aláùsá nílùú Ìkẹjà. Akọ̀ròyìn wa Adétọ́lá Káyọ̀dé jábọ̀ pé àwọn aṣáájú ẹgbẹ́ ẹlẹ́sìn, àwọn ẹgbẹ́ tí kì í ṣe ti ìjọba, àwọn aṣáájú àwọn ọlọ́jà àtàwọn ọ̀dọ́ pẹ̀lú àwọn aṣojú ìjọba ìbílẹ̀ àti àjọ ìjọba ló wà níbi ìpàdé yìí pẹ̀lú èròǹgbà láti yanjú ìṣòro tó rọ̀ mọ́ àṣìlò oògùn lórílẹ̀‐èdè wa. Aya gómìnà Dókítà Ìbíjọkẹ́ Sanwó-Olú kọminú lórí bí oògùn olóró ṣe ń gbilẹ̀, tí ìwádìí sì fi hàn pé ó wọ́pọ̀ lápá gúúsù òun ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí ju àwọn apá ibòmíràn lọ. Nítorí náà, wọ́n ní ó ṣe kókó fún gbogbo mùtúmùwà kí oníkálukú wa, ẹyọ ẹnìkọ̀ọ̀kan, ẹ̀ka àdáni àti ìjọba kópa nínú ìgbé ayé àwọn ọmọdé àti àwọn ọ̀dọ́ tí ó ń ṣe nǹkan báyìí, kí a kó wọn kúrò ní títì, kí a ṣe ìtọ́jú wọn, kí a ró wọn lágbára, kí wọ́n lè wúlò fún ara wọn àti ìdílé wọn.
Wọ́n ló ṣe kókó kí a ṣàlàyé wẹ́lẹ́wẹ́lẹ́ nípa ewu tó rọ̀ mọ́ oògùn olóró, kí a jẹ́ kí ìtanijí rinlẹ̀ dò láàárín àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Èkó. Ìjọba ìpínlẹ̀ gẹ́gẹ́ bí ìpele kẹta nínú iṣẹ́ ìṣàkóso ìjọba alápapọ̀ gbọ́dọ̀ lè ṣe iṣẹ́ àkóso rere, ó gbọ́dọ̀ lè jíyìn iṣẹ́ kí ó sì dá dúró. Níbi ìpàdé tó wáyé nílùú Ẹ̀pẹ́ tí àjọ tó ń rí sọ́rọ̀ iṣẹ́ ìjọba ìbílẹ̀ ṣètò rẹ̀, alága àjọ yìí, Ọlọ́lá Kamal Baiyewu, àtàwọn ọmọ ìgbìmọ̀ tó kù sí jíròrò lẹ́kùnrẹ́rẹ́ lórí bí iṣẹ́ ṣe lè túbọ̀ wúni lórí sí i. Akọ̀ròyìn wa Olúmídé Òjó jábọ̀ pé àwọn alága ìjọba ìbílẹ̀ àti àwọn òṣìṣẹ́ káńsù láwọn ìjọba ìbílẹ̀ 20 àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè 43 tó wà nípìnlẹ̀ Èkó ló wà níbi ìpàdé yìí. Wọ́n túṣu désàlẹ̀ kòkò nípa gbogbo ọ̀nà iṣẹ́ ìdàgbàsókè fún àǹfààní aráàlú. Ìjọba àpapọ̀ fẹ́ káwọn ìjọba ìbílẹ̀ dá dúró káàkiri orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí ìpele kẹta bí wọ́n ti ń ṣe nínú ètò àkóso ìjọba alápapọ̀. Ògbóǹtarìgì eléré taekwondo Ferguson Olúìgbò ní òun mọ̀ dájú pé ẹni tí ó ń ṣojú Nàìjíríà yóò gba àmì ẹ̀yẹ wálé. Elizabeth Anyanacho nìkan ni ó ń ṣojú fún Nàìjíríà níbi ìdíje taekwondo ní Paris. Akọ̀ròyìn wa Ijeoma Chigbu jábọ̀ pé Elizabeth fi ìtàn lélẹ̀ nípa yíyege fún ìdíje Olympic ní ṣísẹ̀ntẹ̀lé. Ó fi àgbà àwọn ọmọ orílẹ̀-èdè Kenya níbi ìdíje tó wáyé ní Dakar lórílẹ̀-èdè Senegal. Ó gba àmì wúrà níbi ìdíje tó wáyé ní orílẹ̀-èdè Ghana. Iṣẹ́ tó ṣe ní Ghana fi hàn pé ó tó gbangba sùn lọ́yẹ́ tí ó bá dé Paris, gẹ́gẹ́ bí Ferguson Olúìgbò ṣe ṣàlàyé fún akọ̀ròyìn wa Ijeoma Chigbu. Níbi ní àrídélédè Yorùbá. Tẹ́ bá rí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń lọ àkíyèsí ìjọba, ẹ pè nọ́mbà 767 tàbí 112, ọ̀fẹ́ ní ìpè. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ gbórílẹ̀-èdè sókè téńté, yóò ṣeé ṣe. Orúkọ mi ni Mọ́dúpẹ́ Àlè.
Ah, Ọlọ́run ṣé o! Ah, òjò yìí ti ṣú. Ah, òjò mà ti bẹ̀rẹ̀. Wálé, Wálé, bó ló wà? Wá lọ gbélé kó dà sínú ọ̀gbàrá òjò.
Dúró ń bẹ̀! Ìwà ìbàjẹ́! Nígbà ẹ bá mú ilẹ̀ tẹ dà sínú àgbàrá àbí ẹ dà sínú kòtò dáminù àbí inú kànáà, ẹ̀yin ò mọ̀ pé ẹ fẹ́ dá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù lẹ̀ ni?
Rárá, ọ̀gbàrá máa gbélé lọ ni.
Kò rí bẹ́ẹ̀. Ẹ fẹ́ dá wàhálà lẹ̀ nílùú Èkó nìyẹn.
Iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó ń kéde pé ẹ dẹ́kun ìwà ìbàjẹ́ dída ilẹ̀ sójú ọ̀gbàrá.
Ṣé Yorùbá bọ̀, wọ́n ní títa ríro là ń kọ ilà, ṣùgbọ́n tó bá jiná tán, á di oge. Bẹ́ẹ̀ sì rèé, ojú lọba oge, èyí túmọ̀ sí pé ojú ni ẹwà ara. Ní ìgbà àtijọ́, àṣà ilà kíkọ jẹ́ ohun àmúyangàn àti ara oge ṣíṣe fún tọkùnrin tóbìnrin.